Ọ̀rọ̀ yẹn ti di woro sí woro. Àwọn tí wọ́n kó wá, tí Dangote kó wá, 89 of them tí àjọ pariwo síta, ó ti di woro sí woro. Àwọn NLC Lagos State Chapter, wọ́n ti fi warning message ránṣẹ́ sí Lagos State government lórí nǹkan tí Dangote ṣe. Ṣé lóòótọ́ Dangote ló kó àwọn people yẹn wá fún recruitment? Benjamin Hundeyin, ọ̀gá ọlọ́pàá yẹn, ní bẹ́ẹ̀ ni. Bọ́ kí ló dé tí Dangote Refinery tí wọ́n need more workers, tí wọ́n gbé message jáde lórí media houses wípé àwọn need láti recruit àwọn workers more instead of going to the north láti kó àwọn èèyàn wá? Because Dangote ní company sí north, why bringing in people from the north ní ìgbà táwọn èèyàn ṣòṣì dànù? Ẹ wo rate unemployment ní Lagos State. There is more to this. Dangote bringing them lánàá, lónìí, lọ́la. A dẹ̀ gbọ́ wípé gbogbo àwọn terrorists tó wà ní Sahel tí wàhálà ń ṣẹlẹ̀, wọ́n ti fọ́nká gbogbo West Africa. Nínú ilẹ̀ Nàìjíríà sìn, wọ́n ti pọ̀ bàjẹ́, wọ́n wọlé lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. A dẹ̀ rí government Nàìjíríà tó ń lo chopper, àrí chopper wọn tó ń wọnú igbó lọ deliver àwọn nǹkan fún wọn. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fíìmù kínní ìwọ, ẹ jẹ́ ká tẹjúmọ́, ká tẹjúmọ́, ẹ jẹ́ àtẹjúmọ́, tẹjúmọ́ kó wóore. Ẹ jẹ́ àfọwọ́ ara wa túwọ́ ara wa ṣe. Ẹ má jẹ́ ká take any chances ní àsìkò tá a wà yìí. Tí Dangote ò bá ti lè recruit àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú Lagos State, Haúsá, Fúlàní, Yíbò, Yorùbá, gbogbo wọn náà wà bẹ́ẹ̀. Why bringing in people? Ẹ má jẹ́ ká sunlé o. The Nigeria Labour Congress, NLC, has issued a warning to the Lagos State government and the Dangote Refinery over the alleged recruitment of 89 unskilled laborers from Katsina State to work at the company's $28 billion facility in Ibeju-Lekki. The NLC, through its Lagos State chapter, described the action as a violation of a labor laws and a potential security risk to the host community. Lóòótọ́ ni ọ̀gá ọlọ́pàá Benjamin Hundeyin sọ wípé lóòótọ́ ni Dangote ló confirm pé òun lòun recruit wọn, ṣùgbọ́n tẹ bá wò wọ́n bọ́n ń wò, ẹ̀rù gan ń bà wọ́n nínú fídíò yìí. Wò ó dáadáa, ẹ̀rù ń bà àwọn guys yẹn. Wọ́n ò dẹ̀ jọ èèyàn tó ń gbé láàrin ìlú because wọ́n look gbogbo situation bó ṣe rí ilé, rí àwọn nǹkan ó strange sí wọn. They are even scared. Wọ́n look like àwọn èèyàn tó wà ní ìgboro, tó ń gbé ìgboro rárá. Irọ́ ni. However, NLC in Lagos State, Comrade Funmi Sessi, insisted that the presence of the young men constituted a security threat in the state, adding that bringing them also violated labor laws. You see? Only my position is that what the Dangote Refinery did is very wrong. These people are low-income earners. The rule of engagement and labor rules have stated clearly that 70% of those in the locality should be given the opportunity, while 30% can be given to those who have skills. Which kind of skills will they tell us that these people have that the young people who are unemployed in the locality don't have? According to the law of labor ní Nigeria, tó o bá dá company sílẹ̀ anywhere, any part in the whole Nigeria, locality ibi tó dá company yẹn sí, wọ́n gbúdọ̀ jàǹfààní ẹ̀. O ní láti recruit àwọn òṣìṣẹ́ 70% níbi tó dá company yẹn sí. 30% tó kù, to make it 100%, o wá lè recruit àwọn èèyàn, kó employ àwọn tó wà skillful, tó mọ̀ nípa nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn across the whole of Nigeria. Ṣùgbọ́n Dangote, wọ́n wá lọ recruit àwọn èèyàn wá láti north wá sí Lagos State. Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ náà ni rate of unemployment ti lóòótọ́ ní Lagos State? Haúsá, Fúlàní, Yorùbá, Benin, Benue, gbogbo everybody, gbogbo ẹ̀yà Nàìjíríà ló kún chọ́chọ́chọ́ sínú Lagos State. Kí ló dé tí Dangote ò gbé kíní jáde lórí media wọn pé wọ́n nídìí àwọn workers o? Mo mọ̀ yí pé tó bá gbé jáde pọ́n nídìí labourer, ibẹ̀ máa kó ṣọ́ṣọ́ṣọ́ ni. Kì í ṣe gbogbo àwọn èèyàn náà ni wọ́n fẹ́ ṣiṣẹ́. Ẹ wá wo situation ọ̀rọ̀ insecurity lásìkò yìí. Ẹ jẹ́ ká fura sí ọ̀rọ̀ Dangote. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ ń bẹ̀, tẹ́jọ́ ọmọ Yorùbá àti gbogbo wa, ẹ jẹ́ ká wà more concerned about our life. Ẹ̀mí tó bá wà láyé, tó wà láàyè, òun ló ń lọ party, tó ń ṣe yàlà, tó ń ṣe yòlò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká fo ti ìfẹ́ tá a ní síbẹ̀ sí ọ̀dọ̀ Dangote àbí Dangote àbí shares tá a ní, owó tá a ti san, tá à ń tá a involve ń bẹ̀ ipe àwa náà máa gba owó padà. Ẹ má jẹ́ ká wò yẹn nìkan. Tẹ́mi ẹ bá sì wà láyé, òun ló lè rówó gbà ń bẹ̀ lórí owó tó involve tó ṣe síbẹ̀. Meanwhile, wọ́n wá ń jẹ́ kó yé wa wípé àwa Yorùbá gangan gangan láàmú nǹkan tá a fẹ́.
Ẹ wá gbọ́ ọ̀kan tó sọ. Wọ́n ní NLC should stop sounding like the MURIC professor who uses religious sentiment to talk nonsense. I am sure the Agberos in Lagos are too lazy to work as laborers in Dangote Refinery. Hence the reason why Dangote brought in his brothers for employment. Those northern guys are very hardworking and sincere. Wọ́n ní ẹ̀yin Yorùbá, wọn ò ní pè yín pé kẹ́ wá ṣiṣẹ́, kẹ́ dá wọn lóhùn. Ẹ ẹ fẹ́ ṣiṣẹ́ labourer, everybody wá ń wá white collar job. Imagine àsìkò táwọn ẹjẹ́ face reality, àsìkò ìgbà tá à ń ṣiṣẹ́ white collar job tí gbogbo wa believe so much in education wípé tá bá ti ní certificate, wàá ríṣẹ́ gidi. Àsìkò yẹn ti kọjá. The earlier the better kí Yorùbá lọ mọ̀ wípé gbogbo iṣẹ́ tí ò bá ti lọ jalè, ẹni jalè bẹ́ẹ̀ òun ló bọmọ jẹ́, tó máa put food on your table, tí ò ní jó rẹ̀ yín láàrin ẹgbẹ́, tí ò ní jẹ́ kọ́mọ ẹ̀dọ́mọ lọ́mọ kó di rádaràda. Go and look for what to do. Má tijú iṣẹ́ tó bá máa fún ẹ lóúnjẹ instead of begging people in abroad. Ẹ fún mi lówó, ọmọ fẹ́ sick, kẹ́ ẹ máa parọ́ nǹkan tí ò sí. Kò lè stop ẹ̀, kò lè tán ìṣẹ́ àti ìyà tó wà ńlẹ̀. Yorùbá, ẹ ṣiṣẹ́. Ṣẹ́rí bọ́n ṣe ń bú wa? Ṣẹ́rí bọ́n ṣe ń bú wa? Ṣẹ́rí bọ́n ṣe ń bú wa? Èébú ipò o. I don't know NLC problem. Fulani and Yorubas are brothers, so I don't understand the issue here. Ṣé ń gbọ́? Eléyìí ní it look like Dangote might have a hand in insecurity in Nigeria. That is looking very clear now. It is tribesmen that run their kinsmen company in Nigeria. Very common in the manufacturing sector, down to distributorship and market. You see? Oríṣiríṣi nǹkan la kàn rí bẹ́ẹ̀. Ibẹ̀ nìkan kọ́ là ń lọ o. Bẹ́ẹ̀ ni brother kan ní ìgbà tí mo ṣe fídíò yẹn, bóyá àná àbí ìjẹta, there is a brother tó fi message ránṣẹ́ sí mi tó fẹ́ máa threaten mi lórí ọ̀rọ̀ fídíò Dangote tí gbogbo wa jọ ṣe. Ohun tó kọ ní, ó ní, "Àǹtí ẹ̀ka lẹ́mà, please kindly resist from calling Dangote's name. Those truck drivers can carry anyone of their choice, especially after offloading from any state back to Lagos. Remember, there was a time we placed 500K bounties on any information that our drivers carried anything other than our goods. Please, this proclamation will affect we that are working there for decades, and no private company pays more than us as at today. Please save us. As I am talking to you now, I'm in Belgium for holidays. If not him, who else? Let our security guys do the simple by profiling and stop labeling Miami. May God's wisdom, knowledge, and understanding continue to be with you, ma." Ẹ̀yin náà ẹ ṣe, brother mi tẹ́ fi message ránṣẹ́, God bless you, sir. Ṣùgbọ́n ẹ jẹ́ ẹ má jẹ́ ká wo towó nìkan tá à ń sọ. Let us think about our life. Ẹ̀mí tó bá wà láyé, tó wà lálàáfíà ló ń ṣiṣẹ́, tó ń travel lọ Belgium, tó ń gba good salary. Ẹ wọ àwọn tó ti jí gbé, tí wọ́n ti pa, tó tún gba ransom lọ́wọ́ wọn, tó tún pa wọ́n, ṣé wọ́n lè rántí iṣẹ́ kankan mọ́? Ẹ jẹ́ ká wà more conscious about our life. My brother, I appreciate your message, but let us think more about our private, I mean, about our security than ọ̀rọ̀ yìí pé benefit tá à ń rí níbi ibẹ̀. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ṣiṣẹ́ yẹn. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn Kìrìsìtẹ́nì ní Burkina Faso, wọ́n ti dìde ogun? Wọ́n lẹ́yìn Christian leaders ní Burkina Faso, ẹ ti dìde ogun mọ́ Traoré wípé ó fẹ́ dá wàhálà sílẹ̀ ní Burkina Faso, ó fẹ́ pín Burkina Faso sí méjì, wípé kò represent yín, bó ṣe ń ṣiṣẹ́ ń bẹ̀ yín ò like ẹ̀. Ẹ jẹ́ ká wo fídíò.
Breaking news. A group of pastors in Burkina Faso are speaking against Ibrahim Traore. They say they don't like his leadership style, that is suppressing freedom of religion. Some also said that his kind of government is not good, it doesn't represent democracy at all. Others are saying if it continues like this, the country is going to be divided, that they don't like the way he's leading. Now, sometimes you ask yourself this question: what is wrong with people? What do people really want? No wonder they say when you give a mouse a cookie, it will ask for a glass of milk. These are people who have been in a repressive regime. These are people who have been under leadership that gave them nothing. They don't have good roads. The economy was collapsing.
Electricity was not stable. Nothing was working in Burkina Faso before Ibrahim Traore came in. Now, how could you just see a bunch of myopic people speaking bad about a leader who want to set the record straight? Some are even saying that they don't have to be equally yoked with unbeliever. Now they call Ibrahim Traore an unbeliever because his faith is different from their faith. Now, what Ibrahim Traore is doing has nothing to do with religion or religious belief. He says Burkina Faso is bigger than any other thing. His interest is the country and the people of Burkina Faso. He wants them to enjoy good leadership. He made it clear that he does not represent democracy, and that is not what he's talking about. He wants to bring about stability. He wants to restore some things. And he wants to take Burkina Faso out of slavery and dependency.
Tí ò bá wá jẹ́ wípé nǹkan míì a ti ń gba nǹkan míì mọ́ ọ̀rọ̀ religion níbi tá a bá dé, tí ò bá ṣe wípé wọ́n ti fi religion, wọ́n ti fi ṣépè fún Africa sìn, mo rò wípé àsìkò ti tó tó yẹ kí gbogbo wa jọ jí lójú oorun. Ẹ jẹ́ ká jọ mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe lórí ọ̀rọ̀ religion ni o. Ǹjẹ́ ó yẹ ká tiẹ̀ rí anybody ní the whole of Africa, talk less of Burkina Faso, ń bẹ̀ kí ẹ̀yin kan kóra yín jọ wípé nǹkan tí Traoré ń ṣe fún yín ní Burkina Faso ó kù díẹ̀ káàtó? Kí ló ṣe yín pẹ̀lú ọ̀rọ̀ religion? Ẹ̀yin Christian leaders, ojú gbà mí tì fún yín. On your behalf, ojú tì wá fún yín. The whole Western leaders, wọ́n rán kìtìkìtì kàtàkàtà wípé this is a golden son, this is a golden son tí Africa tún produce. Wọ́n fà á, wọ́n fa ojú ẹ̀ mọ́ra ní fàǹfà ní fàǹfà. Even world president Trump, ó ń wá gbogbo ọ̀nà láti fa Traoré mọ́ra. Traoré ní rọ́ṣẹ̀, gbogbo wọn ń pè left, right, center. Ẹ̀yin Áfíríkà, ẹ̀yin ilẹ̀ tó wá fẹ́ gbógun tì í, ṣé wọ́n fi ṣe wá ni? Ẹ jọ̀ọ́, kí lẹ tún fẹ́ kí Traoré ṣe lẹ́nu ọdún 2 tí gbogbo àgbáyé rí bẹ́ẹ̀ yẹn tó ń commend ẹ̀? Iṣẹ́ ẹ̀ ló ń sọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ ẹnu ẹ o. Ṣé gbogbo bó ṣe ń build Burkina Faso, ìjọ ó build ẹ̀ ní build wípé Kristẹni lélẹ́yìí o, Mùsùlùmí lélẹ́yìí o, oníṣẹ̀ṣe lélẹ́yìí, ìwọ tó tiẹ̀ ní religion lélẹ́yìí? As a matter of fact, Traoré ń jẹ́ kó yé the whole wide world wípé òun ò fẹ́ ìjà ẹ̀sìn, òun fẹ́ kí gbogbo ẹlẹ́sìn kí wọ́n unite ní Burkina Faso. Ó mú education, ó sọ di free, free education ní Burkina Faso. Ṣé wọ́n sọ wípé mùsùlùmí nìkan ni free education wà fún, àbí Christian nìkan, àbẹ́ni tí ò tiẹ̀ gbẹ̀sìn? For all Burkina Faso massive citizen. Gbogbo nǹkan tí Traoré ń ṣe sí Burkina Faso, ẹjọ́, ṣé ó sọ wípé on behalf of ẹ̀sìn kan bẹ́ẹ̀ ni? Ṣé nítorí pé ó jẹ́ mùsùlùmí, àbí ó dẹ̀ pé Islam ni, àbí? Èyí ò dáa. Ara nǹkan tá à ń sọ nìyẹn wípé ẹ jẹ́ àgbà ìfẹ́ láàyè. Èmi dẹ̀ ṣe sọ gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi. Ìwọ tó o bá ń jà ìjà tó o lọ gbé ẹ̀sìn sórí, tí o ò mọ nǹkan tó ń pè ní ìfẹ́, tó o fi ìfẹ́ kún, ẹ̀sìn ló ń ṣe, ò ṣẹ̀sìn. Torí tó o bá ní ìfẹ́, wàá kọ́kọ́ ní ìfẹ́ kó tó mọ nǹkan tó ń pè ní Allah, wàá kọ́kọ́ ní ìfẹ́ kó tó mọ nǹkan tó ń pè ní Jésù, wàá kọ́kọ́ mọ nǹkan tó ń pè ní ìfẹ́ kó tó mọ Ọ̀rúnmìlà. Tó o bá ti wá mọ nǹkan tó ń pè ní ìfẹ́, ẹ̀sìn ló ń ṣe, òṣẹ̀sìn. Torí tó bá gba ìfẹ́ láàyè lákọ̀ọ́kọ́, wàá ní àmúmọ́ra, wàá mọ̀ pé ẹlẹ́sìn kejì tí ò ń ṣẹ̀sìn yẹn kò sọ́ di ọ̀tá ẹ̀, torí pé ó believe nínú nǹkan míì. O ò ní máa wá ikú, o ò ní máa wá ìdààmú, ẹ ní máa jà kẹ́ máa gbéra yín lọ sí kóòtù every now and then, kẹ́ ẹ jọ bára yín ṣe lénìí, kó di ọ̀la, gbogbo nǹkan àṣírí tẹ́ bá mọ̀ láàrin ara yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bọ́ síta, kẹ́ ẹ fi búra yín, kẹ́ ẹ tún máa gbéra yín lọ sí kóòtù, kẹ́ ẹ máa ṣoríṣiríṣi, all in the name pé ẹ̀ ń ṣe ẹ̀sìn. Kristẹni, ẹ kú ti yín o, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin Christian ti Burkina Faso. All the Burkina Faso Christian, well done. The Christian leader in Burkina Faso, we heard you guys are against what Traore are doing for you in Burkina Faso. See, within 2 years, look at what Traore has done for you people in Burkina Faso. That guy has done a lot. Free education, he gave it to you. Building many houses for homeless people. Building your country, your economy from zero to E. Wọ́n ní lithium lásán tí France tó máa wá ń kó Wọ́n á remit $1 billion fún yín. Ṣùgbọ́n lẹ́nu ìgbà tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn Faransé wá máa kó lithium yín láà, from $1 billion to what? To 300 billion. Can imagine, from 1 to 300 láàrin 2 years. And yet you have the gut, and yet you have the gut, the Christian in Burkina Faso, you have the gut to come out and be attacking that guy. Ṣé wọ́n ṣépè fún Áfíríkà ni? Ṣé nǹkan ti ṣe wá ni? Kí ló dé? Ṣé wọ́n ní kẹ́ ẹ má wálé ayé, ìgbésí ayé tó dáa ni? Ẹ tún réyàn tó ń bá yín build, tó fẹ́ build up to the Western world standard, ẹ tún dìde ogun tì í. Ta ló fi ṣe Áfíríkà? Áfíríkà, Nàìjíríà náà, ẹni tó bá ti dìde tìyín báyìí lótìtọ́ àti lódodo, òun lọ̀tá yín. Yé tẹ́ dẹ̀ máa lament pé nídìí aláàánú, ẹ nídìí èèyàn tó máa dìde fún yín, bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀yin òun lẹ máa kọjú ìjà sí. Kí ni kọ́lọ̀ problem Áfíríkà? Ta ló fi ṣe wá? Ṣé tí àwọn Western world bá gbé religion wá tán wá gbé fún wa, ṣé wọ́n ní ká ya wèrè ti religion, both the Christian and the Muslim? Ṣé wọ́n ní ká sínwín ti religion? Torí àwọn tó gbẹ́sìn wá gan, wọn ya wèrè tí gbogbo wọn gan ti ń sún sẹ́yìn inú religion kankankan, torí ojoojúmọ́ nìkan change. Ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀, ẹ jẹ́ àpàdé níbi comment section. Ìwọ̀nba tó ní kálukú bá lè ṣe àṣe ká lè wí nípa tiwa wípé àṣewọ̀nba tá a lè ṣe kò jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kòwé kó ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kòwé. Má gbàgbé láti bá mi fọwọ́sowọ́pọ̀ náà, support my brand. Ẹ̀yin tẹ́tí bá mi support, mo mọ̀ lórí. God bless you. Ó yá, bá mi like fídíò, bá mi share káàkiri, especially fún gbogbo àwọn Lagosian pátápátá. Bá mi share dọ́dọ̀ wọn kí wọ́n lè mọ̀. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú NLC chapter, Lagos State chapter, lórí ọ̀rọ̀ insecurity tí Dangote tó ń kó wọlé. Ẹ jẹ́ àfúnra, ẹ fúnra sí Dangote, ẹ fúnra. Yèyé Dára kòwé, jẹ́ àpàdé bí comment section. Ire.